My beautiful people, no be small thing o. End of Wunmi Cynthia Adebanjo as Papa Mohbad finally got victory for him son. As I dey tell una right about now, Wunmi don come out o, come expose herself by herself. Say the major reason wey she been dey talk say Mohbad kpai even before im kpai, wey she talk for her statement, say na because of wetin Mohbad dey pass through. Say Mohbad dey very restless all the while before im finally kpai. She said a lot of things for inside this very update wey una wan watch. So my people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you had so towards me and Liam, tẹ́ bá tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ tí wọ́n lè sọ̀kọ fún yín, ṣé nínú ayé tí mo wà yìí, pẹ̀lú gbogbo ìyá tèmi àti ọkọ mi ta jẹ láyé wa, ṣé ó possible kí wá mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú gbogbo ìyá tèmi àbúrò ẹ̀ mọ̀ o? 10 years tí mo ti wà pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o, láti mo dẹ̀ wá pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o. Ṣé wọ́n possible kọ́ ẹ pé ní 10 years ẹ bá mi lè jẹ yàtọ̀, ó wá di táwọn tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀ kó ṣé ó wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi? Àwọn ẹ dúró náà, ayé tẹ́ kí n sọ̀rọ̀, ẹ dúró náà. Ayé, please let me talk, let me talk, I'm in pain, let me talk please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, Ayat, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. Ṣé ó wá jẹ́ ìgbà tó yẹ pé ó yẹ kí n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ìlágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn, ó wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jèrè? Bí mi ṣe wà, mí ní mọ́tò o, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Wọ́n tó bá bá kọ́ mi sọ ìmọ̀ ló pamọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀nà ọ̀nà Naira Marley tí mi ti mọ̀ pa ẹ̀, ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá dìde tó yẹ kí wọ́n máa jẹ ọrọ̀. Ìgbà tí mo wà nínú oyún lé ọ̀dọ̀ pẹ̀lú ṣọ́dà ni mo sùn sí o. First time tí àtọkọ mi tàjọ ní ilé tàgbà láyé wa, òun ìgbà tó kú yìí o. Ìgbà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n possible kọ́ ẹ pé ìgbà tó yẹ kí wọ́n máa jèrè, kí wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, ọkọ ìwá fún ṣọdẹ wa kú? Ṣé wọ́n possible kọ́ ẹ pé time tó yẹ kí wọ́n máa jèrè iṣẹ́ ayé mi, ṣé wọ́n possible kí n pa Mohbad níbi tá àbúrò ẹ wá, níbi táwọn èèyàn 15 ni wá sáà?
Hold on. Ṣé nípa tí Mohbad yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Mo sọ fún bàbá ọkọ mi pé ká ro ríro ẹ̀ gangan ni, because ọkọ mi ti kú, tí ọkọ mi ti kú tí kí ikú kankan kan tó dé o. Àbú ẹ̀dá ẹ̀dẹ̀ mọ́ ẹ mọ bí gbogbo ẹbí ti ṣe lọ. Ọmọ yóò kí n sùn, kò kí n jẹun, kò kí n ṣe anything. Mo máa ń fìdí ẹbí pé mo fìdí Liam ni. Mo máa ń fìdí ẹbí pé mo fìdí, mo ń nọ́ọ̀sì ẹbí nínú ọmọ kékeré ni.
Mi ò rí ẹ rí. Wọ́n ló máa ṣe rí mi rí. Mi ò lè recognize ẹ.
Ẹ ti rí mi, mi kàn kí n bọ́ọ̀lù nínú mọ́tò ní tèmi àti ẹ̀ bá ń jáde nìkan bẹ́lẹ̀ nínú mọ́tò.
So I just want peace to reign. My brother, ọlọ́wọ́ ẹ̀ kí èèyàn fi ẹnu kọ pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ó máa pa wọn.
I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself. I really want to, and also please let me to tell you, those good people. I have begged Baba to come and do DNA since November, but Baba kan lórí ni Baba ò ṣe DNA. Ìyá ọkọ mi ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Àwọn family ní èní tí mo lọ tí mo ṣọ̀rọ̀ lọ́dọ̀ ìyá ọkọ mi. Àwọn family bàbá ọkọ mi ṣì wọ́n sọ́dọ̀ ìyá ọkọ mi lẹ́ẹ̀ni yìí ní Àyọ̀bọ̀. Wọ́n ti bẹ bàbá, bàbá sá fún DNA because of the money they are giving him. You people don't know this man's scope. Oh, you people don't know him. I know him so well more than all of you people. Wọ́n ṣe pé bàbá, bàbá sọ fún mi lẹ́ni, bàbá wa sọ lẹ́ni pé torí pé ìyá ọkọ mi sọ yìí pé kò sọ̀rọ̀ àwọn bí bàbá tó wá ń du àwọn. Wọ́n lè sọ pé wọ́n ṣe DNA ní bàbá ń sá, bàbá ò ṣe DNA. Bàbá wa sọ làwọn máa pọ́n fún gbogbo yín, gbogbo yín máa wà bínú pé mi sá. A clear conscience fear no accusation. Why should I be scared because of Liam?
Brother mi sọ̀rọ̀. Ẹ kò sọ̀rọ̀.
Sir, mo gbọ́ yín.
Ṣùgbọ́n àwọn tó jẹ́ kọ́rọ̀ yìí wọ́n sí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
If you can do one thing, because ṣọ́ra àwọn King White, àwọn tó ń dàbí pé maybe they are your team. They are the ones who are making things worse for you, because it's not actually the truth. Like they are fighting against justice because from the other side.
What am I going to tell you now? What am I to tell you now? To join together.
Tó bá lè jáde Ẹ jọ̀ọ́.
Àwọn nǹkan báyìí, and nǹkan tó sọ nísìnyí pé ó ti kú before kí nǹkan kan báyìí ṣe tó ṣẹlẹ̀, òótọ́ ló ní ká má sọ ọ̀hún, but the more you hiding the truth, the more they think maybe you know something that you don't.
I know nothing. What I'm saying is that he is not always at peace with himself. Everybody knows. People that even Abuebe that I'm talking to knows. He's not always at peace with himself. He doesn't sleep. He doesn't sleep. He's always thinking. That is what I meant.
Hold on, hold on.
Ló bá ti jẹ́ kí n sọ̀rọ̀, hold on. Presidential ni na maybe na that year na the call out na empty. Ọjọ́ tí mo bá dé kú, gbogbo artist ni wa, a lè má sí ní Nàìjíríà, but we know wetin dey sup. Àgbo ibẹ̀ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, na just one phone call sí pé wetin do that boy. Nǹkan táwọn àkọ́kọ́ gbẹ́ pé òkè bóyá ibi Ìkòròdú lọ́ ti gun ní ọ̀bẹ máa kẹ́jẹ̀.
Mo ẹgbẹ́ mi sì lọ ṣe é pé wọ́n yẹ kó gbé lọ sọ́sítà, wọ́n gba tàbí náà injection. Wọ́n máa dá court sí.
Abẹ́rẹ́ tí ó jẹ́ kọ́ gba abẹ́rẹ́.
Ìgbà tẹ́mi rí òkú kan tẹ́.
Presidential, mo ti lè explain fún yín. Nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ. Ṣé ó yẹ kí odidi ọmọ Mohbad, ṣé ó yẹ kí n bí sílé alágbo? Kò jẹ́ kí n bí, kò jẹ́ kí n gbé ọmọ mi lọ sí hospital, mi ìbí ọmọ sọ́lá àgbo. Mo ní tiẹ̀, mo ní láti rántí ẹ̀yẹn ni just because he refuses hospital, and the only reason is because of the fear that he had. He believes the manias are everywhere and they might attack him. And you know how he used to cry to you to Abu Ebe. Ẹ mọ bó ṣe máa ń ké sí yín.
Bí a kò sọ anything, ó ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́.
You said.
The reason why I won't say anything is that, let me tell you, tó bá ti pẹ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ́ dárúkọ mi. Tó bá ti dárúkọ mi.
But yes, but why would you curse Liam? Why would you curse Liam? And then more pain to your go to láti fi bímọ. Why would you curse Liam that my own child will not clock a year before he died? Why would you curse him like that? And you have your own children. Ẹ ti bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tó máa sùn tá ní jí mọ́. Ìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ tọkọ mi kú. Ìyẹn ló ṣe ìgbà yẹn ó dá pé pé mo life mi ni, ẹ pé mo life mi ni, ẹ mọ bí mi ṣe live life pẹ̀lú bọ̀bọ̀ yìí ni. Gbogbo ọkọ tẹ̀ sọ ẹ never rí Bella Shmurda tó sọ̀rọ̀ tó ẹ never rí Bella Shmurda tó sọ ọ̀rọ̀ tẹ̀ sọ yìí. Ẹ never rí àyà tó máa sọ̀rọ̀ tó sọ pé kí ni mo àwọn èèyàn ọmọ story wa, àwọn ọmọ root wa. Ẹ never rí àwọn closest friends ọkọ mi kó sọ tó kọ́ sọ ọmọ ìyá ti ìyá tí mo jẹ́. Àjí mo sọ fún yín dẹ̀ ní pé the only thing tí bàbá ọkọ mi fi ń bá mi jà ní pé ọjọ́ tí ọkọ mi kú, wọ́n pé ọlọ́yọ̀ ọkọ mi pé àwọn ní olórí ẹbí kọ́ pẹ́ mi tiwọn fáwọn káwọn pin, and the man said he is never going to give him because Mohbad bímọ.
Lórí online náà ni mo ti ṣẹ́gbẹ́ fún bàbá Mohbad pé kò lè dá àwọn ẹbí ṣe kọ̀ọ̀kan dá láyà yìí.
Mo fẹ́ make peace, mo fẹ́ make peace láàrin wa sí Wùmí. Brother mi kò ń ṣe èèyàn bẹ́ẹ̀ o. Because àwọn méjèèjì wọn àti àìwọ̀n mi ò fi wọ́n ṣeré. Kò dẹ̀ sí nǹkan.
Bàbá Mohbad tẹ support online. Bàbá Mohbad tó ṣe pé tó ṣe message daddy mi 2 weeks ago. Daddy mi ò reply wọn. Ah, àánú ẹ̀yin tẹ́ wà online ṣe mi, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀ mọ bàbá yìí.
Ọmọ àtúntà ṣe rí ọ̀sán.
Ṣé wàá dá kí mi náà bọ́ sọ́ọ́ like wọ́n máa tú àṣírí bàbá ni? Ṣé wàá dá kí n bọ́ sọ́ọ́ like wọ́n máa tú àṣírí wa? What I meant when I said my husband has been dead.
Quiet here. Kò jẹ́ kí quiet here.
When I said my husband has been dead before the actual death comes, I do it when that's what I'm saying. He knows how he used to have sleepless nights. He does not sleep. Mo máa ń feed ẹbí pé mo ń feed Liam ni. He's always the one tó bá rìn lẹ́yìn ìbọn, ó máa wá sáré ní because ó máa bẹ̀ kọ́ máa attack òun. Ìgbà tí mo wá ní oyún bíi few days kí n tó lóyún, ibi iṣẹ́ fún òyìn afẹ́ lọ ra oògùn torí pé mo ní body, mo ní back pain. Òun ni ẹnìkan fìbọn lé wa àmọ́ ẹni yẹn. So all those things are happening countless times. That's what I actually meant, that he has died before the actual death comes. He called Agbebe countless times to report whenever he's feeling somehow or anything has happened to him. That is what I mean. He has never been at peace until his death go at peace. That is what I meant when I said he has been dead before the actual death comes. And concerning it, me not taking him to the hospital, my husband will not go. He detests hospital so, so bad. He will not go because he feels these people are everywhere and they might attack him. And that is the same thing he was running for when he was alive.
Mo fẹ́ kó find investigation lórí matter yìí. Bóyá àwọn jẹ̀bi, bóyá kò jẹ̀bi, kó tó ṣẹ̀ṣẹ̀ ni wọ́n á sọ wípé báyìí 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 báyìí. Ọlọ́run ló fi bẹ́ẹ̀ nítorí Ọlọ́run kò sẹ́ni tó gbàdúrà kí kò bá ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀yàn. Nígbà tó kò yẹ. So mo ti béèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀, which is that Samuel lọ́wọ́ Samuel.
Sam Larry, èmi àti Sam Larry à ní one on one conversation rí láyé mi. Èmi àti mi ọba Ẹlẹ́gùṣì rí láyé mi. Mo dẹ̀ ní sọ fún bàbá ẹ wá ṣe DNA. Bàbá sọ fún mi pé kí n gbọ́ ọmọ mi wá ayé àti if you are in my shoes, ṣé máa gbọ́ ọmọ yín lọ? Ṣé máa gbọ́ ọmọ yín sọ́dọ̀ ẹni ẹgbẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn? Mi ì lè gbọ́ ọmọ mi lọ bá bàbá.
Gbogbo tí gbogbo yín sọ pé DNA ọ̀nà whatsoever ṣó gbọ́ lẹ́nu mi rí?
I don't even know. I don't watch TikTok. I don't watch all those things. I will never watch things that will make me sad.
Tó bá lè farabalẹ̀.
Hold on.
Farabalẹ̀ ẹ́, tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ wọn kan fún ẹ. Mi ṣe olóòrùn. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀ òkè gbogbo àwọn ọmọ Mohbad mi, nǹkan tó lè fi get you àbúrò ẹ̀bẹ̀, that means mo ti mọ ẹgbẹ́ mi gan mo.